Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Ìkí Ọlọ́run, àánú Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajé ìjẹ́ tán rẹ̀ kó máa bá gbogbo ojú tí ń wò mí àti tí ń gbọ́ mi. Èmi ọmọ ìyá yín náà ni Abdul Aziz Cairo Ìdí Àgbọn Al-Qahiri, lórí àwọn ìtumọ̀ àlá ọ̀tún kan tó ṣẹ̀ṣẹ̀ wọlé tí mo wá ní pé àfi kí n ṣe kí ni, àfi kí n ṣàlàyé rẹ̀ fẹ́yìn tí ẹ jẹ́ tiwa, kí Ọlọ́run dákun àtàwọn àtẹ̀yìn kó so ní kálukú wa lẹ́san dáadáa. Tí èèyàn bá láàlá wípé èèyàn ń tọ̀ lójú àlá, bágbàlagbà bá la ọ̀tọ̀ ni tí ń wí, tọ́mẹ́kẹ́ bá la ó nítumọ̀ tí ń tú. Mo fẹ́ ká yẹjú eléyìí ní fúnra wa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, àkíyèsí lòun ó ní wípé gbogbo ẹni tẹ́ ẹ̀ máa ń lálàá pé ẹ̀ máa ń rí àwọn òkú yín tí wọ́n ti kú, kí Ọlọ́run dákun kó bá wa kẹ́ gbogbo wọn. Bẹ́ẹ̀ tí lálàá tẹ́ ń rí wọn nì, àwọn òkú ọ̀run alá tí wọn ò nídìí àlọ́ níbẹ̀rẹ̀ ọlá wípé àwọn ti wà láyé òótọ́. Gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, gbogbo nǹkan tí wọ́n bá ń sọ, gbogbo tí wọ́n bá fi wọ́n ṣe àti gbogbo tí bá ń ṣe wọ́n níbẹ̀, direct ni àlá tí wọ́n máa ń gbé wá. Mo fẹ́ ká yanjú rẹ̀ méjèèjì bẹ́ẹ̀ lónìí. Ẹ máa tẹ̀lé mi ká lọ. Gbogbo bá àti máa sọ pé kẹ́ ẹ máa ṣe òní, ẹ dákun ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ Ọlọ́run sùn ní kálukú wa ní ẹ̀san dáadáa. Bí èèyàn bá lálàá wípé èèyàn ń tọ̀ lójú àlá, tó bá jẹ́ sípò àgbàlagbà ní bá ń tọ̀ lójú àlá, àlá náà ní ìtumọ̀, ìtumọ̀ tó dáa ni fún àgbàlagbà, pàtàkì jùlọ tó bá tún wá já sí pé ó ń tọ̀ ọ̀hún ní wọn lọ ń tọ̀ síbi inú ilé Ọlọ́run. Àwọn yóò mọ̀ wípé àbí àlá yìí só sì lọ bá wọn. Bẹ́ẹ̀ ni bọ́n ṣe rí mo sọ fún ọ nì. Bí èèyàn bá lálàá pé òun tọ̀ síwájú nínú ilé Ọlọ́run lójú àlá, ó tọ̀ ń padà bí àfà lọ́mọ, àbí kó bí ẹni tó já sí pé ayé padà máa wárí fún lẹ́yìn wọ́ ọ̀la lọ́mọ fún àgbàlagbà. Àmọ́ tó bá jẹ́ sí pé ọmọ èké ló bá lálàá wípé òun tọ̀, ẹ tètè jí ọmọ náà. Ìtọ̀ ọmọ kékeré ò ṣe kankan ló yẹ lẹ́yìn wípé kọ́mọ náà tọ̀ sójú ayé ni, ìtọ̀ lòun ò fi tiẹ̀ tọ̀ lójú ayé. Èyí wọn ò nítumọ̀, èyí ń fọmọ tí ò bá ti bàlágà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun ni kéèyàn lálàá wípé èèyàn rí àwọn òkú ọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa sọ àwọn àlá fún wa tá a máa ń gba kọ́ọ̀lì rẹ̀ dáadáa. Ẹlòmíì lálàá pé òun rí bàbá òun kan tó ti ṣaláìsí, àwọn bàbá tó òun rí wọn, wọ́n lejú mọ́ òun àbí wọ́n ṣe bákan bákan sí òun. Ìtumọ̀ rẹ̀ ni wípé ó níwà kan tó ń wù ẹn tí bàbá rẹ̀ ò dùn sí, lọ ṣéǹjì wà náà kọ́ ọmọ sí tí bàbá rẹ̀ yọ́nú sí láyé kó tó kú, kó bà lè yọ́nú sí ọ. Ẹlòmíì lálàá pé òun rí òkú òun, ìṣe ni òkú òun, ìṣe ní tọrọ oúnjẹ jẹ káàkiri lọ́wọ́ àwọn èèyàn. Ìtumọ̀ eléyìí ni pé ibi tí wọ́n wà ní ebi ń pa òkú rẹ̀, níta fẹ́ kó ṣe mẹ́rin pé kó ṣe sàárà fún wọn bí tí wọ́n ti jẹ́nu ni. Ẹ̀rọ Ọlọ́run kan ló ń lálàá kan wípé ìyá kan, ìwọ́n ní ìyá náà ti kú tipẹ́tipẹ́, ìyá náà wá ń yọ sí bí èèyàn méjì èèyàn mẹ́ta wípé ẹ dákun ẹ bá mi sọ fáwọn ọmọ mi, ibi tí wọ́n sin òun sí yìí, ayé yìí ò dáa, ìṣe ní rùn sóhun. Àwọn èèyàn tí wọ́n ń béèrè ìtumọ̀ rẹ̀ lọ́wọ́ wa, só nídìí ìtumọ̀ ni. Ìtumọ̀ ti sọ ni pé ẹ lọ́wọ́ bí tẹ̀sìn ìyá náà sí, bí tẹ̀sìn ìyá náà sí ní ò dáa ni. Adúpẹ́ pé wọ́n ti gbọ́ sí wa lẹ́nu. Gbà tí wọ́n lọ ibi tí wọ́n sìn ìyá náà sí, a padà wí pé ẹ̀kúlé ni wọ́n sìn ìyá náà sí, ṣe ni wọ́n ń dàgbé síbi sàárè náà, ni wọ́n ń da pò débi sàárè. Wọ́n ti padà lọ wú ìyá náà kó mbẹ. Nígbà tí wọ́n wú ìyá náà, odidi ni wọ́n bá ìyá náà, lásọ rẹ̀ sì funfun, wọ́n padà lọ tún ìyá náà sin síbi ààyè tó dáa. Ẹ̀kọ́ tó ń fẹ́ ká kọ́ mbẹ̀ ni wípé dédé ipò tẹ́ bá bá àwọn òkú yín, dédé ipò tí bí wọ́n ti rí wájú Ọlọ́run náà nù ni. Kò ní jù báyìí náà lọ. Yín ní ọmọ ìyá yín tó tọ́, Abdul Aziz Cairo Ìdí Àgbọn Al-Qahiri. Ìpín tèmi nù, ìpín tiyín náà oníkẹ́ ẹ máa like ẹ, ẹ máa comment ẹ, ẹ máa share ẹ, ẹ máa follow page, ẹ lọ YouTube, ẹ lọ search fún Al-Qahiri TV, ẹ subscribe síbẹ̀. Gbogbo ẹ̀ ní kẹ́ ẹ máa ṣe ni. Ọlọ́run ó san gbogbo wa, yóò san wá ní ẹ̀san dáadáa. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.